هذه سبيلي أدعو إلى الله على بصيرة أنا ومن اتبعني وسبحان الله وما أنا من المشركين.
أيا طيب الأسماء يا من هو الله ومن لا يسمى ذلك الاسم إلا هو ومن كل ما نشكوه يا رب عافنا كأيوب إذ عافيته بعد بلواه فمن كان من ربي فإنك ربه ومن كان من مولاه فإنك مولاه فأنزل علينا المن يا من بمنه على قوم موسى أنزل المن والسلوى على قوم موسى أنزل المن والسلوى. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. A kí gbogbo wa nínú Islam pé asalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu.
وعليكم السلام ورحمة الله وبركاته.
A kí yín káàbọ̀ sí orí ètò yín, ètò Albasira, èyí tó máa ń gorí afẹ́fẹ́ ní dèdé àsìkò tí a wà yìí. Ètò náà ti bẹ̀rẹ̀ nìyẹn pẹ̀lú ìyọ̀ǹda tọlọ́run. Ẹ jẹ́ kí a farabalẹ̀ ká máa fọkàn bá ìdánilẹ́kọ̀ọ́ náà lọ. Àwọn stars wa tí wọ́n mú fún wa lóúnjẹ mi wọ́n ti wà ní ìkàlẹ̀. Àwọn náà ní Fadilatu Sheikh Alhaji Sulaiman Buni Ibrahim Abi Ibrahim Ẹ̀sà Òkè, kọ́lọ̀ ń jẹ́ kí a rí wọn pẹ́. Falyatasharraf ma'juran.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على أشرف المرسلين محمد بن عبد الله صلى الله عليه وسلم وعلى آله وأصحابه ومن سلك مسلكه وناج منهجه إلى يوم لا ينفع فيه مال ولا بنون إلا من أتى الله بقلب سليم وبعد. Adúpẹ́ lọ sí ọ̀dọ̀ Ọlọ́run. Ọlọ́run ọba tí ó ṣe wá ní mùsùlùmí, òun náà lọ́ba tí adúpẹ́ fún. À ń tọrọ àlékún ìkẹ́, àlékún ìgẹ̀ fún aṣíwájú ẹ̀dá anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ Ọlọ́run, Ọlọ́run kó máa bá anabi àti àwọn aráalé rẹ̀ àti àwọn sàhábà rẹ̀ àti gbogbo àwa mùsùlùmí tá à ń tẹ̀lé ojú pọ̀nà tí anabi wa sallallahu alayhi wa sallam tó filẹ̀ tí ó fi di ọjọ́ tó jẹ́ pé la yanfa'u fi malun wala banun, owó ọmọ kò ní sàǹfààní illa man atallaha biqalbin salim, àfẹnutọ́wọ́ pàdé Ọlọ́run ọba àlekíọ́lá Allah pẹ̀lú ọkà tó là kúrò níbi ẹbọ ṣíṣe àti ìwà nifak. Ní ìdajì tòní, lẹ́yìn ìgbà tá a ti kíra wa tán, a tún fàsìkò ìsàdúrà fáwọn onígbọ̀wọ́ ètò. Ọlọ́run bá ní ṣe dáadáa fún wa wọlé àjọ kan sọ rẹ̀, àánú wọlọ́ ni wọ́n wá. Ọlọ́run bá ní fẹ́ǹsì kò ń gé àánú rẹ̀. Gbogbo ẹ̀yin olólùgbọ́, ẹgbẹ́ ẹ̀yin tẹ́ ń gbọ́ wa náà káàkiri owó tẹ́ ti ń gbọ́ wa tí à ń fi ọkàn bá wa lọ, ọlọ́mọdé kọ́rẹ̀ nìkankan wọ́n dàrú. La haula wala quwwata
illa billah.
Àní ìdajì òní, nǹkan tí a fi ránra wa létí gẹ́gẹ́ bá a ṣe ń bá a lọ, òun náà ni ẹ̀tọ́ òbí lórí ọmọ tí ọmọ gbọ́dọ̀ pè fún òbí rẹ̀. So òní náà ni a kọ ẹsẹ̀ rẹ̀ nílẹ̀. So kọ́lọ̀bàlẹ̀ kọ́lá kọ́ sànà nìkọ̀ọ̀kan wa. A máa ka àwọn àdìsí kan fún wa tó yẹ pé a wà máa yọ àwọn ẹ̀kọ́ jáde ńbẹ̀ tá a fi mọ̀ yìí pé n tá à ń sọ fún wa láti ìjọ́ mélòó kan wáyé, ìwọ̀ tó lágbára ni o, ìwọ̀ tó ní agbára gidi gan òun ni ọ̀rọ̀ òbí lórí ọmọ, kíyàn ọmọ kọsẹ̀ láti bẹ̀. Anabi wa sallallahu alayhi wa sallam, inú àdìsí Abdullahi bin Mas'ud, kọ́lọ́mbà níyọnu sí i, ó lóun bí anabi sàlá ń lérè yìí pé iṣẹ́ wo ni iṣẹ́ tí ó lágbára jùlọ tọ́lọ́ nífẹ̀ẹ́ sí jù tẹ́rù máa ń ṣe, tọ́lọ́ nífẹ̀ẹ́ sí jù nínú iṣẹ́ tó ní àṣẹ láyé? Anabi ní as-salatu ala waqtiha, ká máa kírun lásìkò rẹ̀ ni. Ìwọ ti gbọ́ gbogbo wọ́n tí kírun sásìkò rẹ̀, ó ṣe rẹ̀ o. Ngbà fóun wàlímọ̀ tẹ́lẹ̀ kí òde wàlímọ̀ lẹ́wà tẹ́ ẹ̀ fi lọ kírun, ẹ̀ ṣera yín o. So anabi ní kéèyàn máa kírun lásìkò rẹ̀.
Ó lẹ́yìn ìgbà náà ńkọ́? Ó ní lẹ́yìn ìgbà náà, ànábì ní birrul walidain, kéèyàn máa ṣe dáadáa sáwọn òbí rẹ̀ méjèèjì, òun ní nọ́mbà 2 o. Abdullahi bin Mas'ud ní ọ̀dà lẹ́yìn rẹ̀ tó wá ń kọ́, ànábì wa ní wal jihad fi sabilillah, ìmáa ṣe kíni o, ìmáa jagun sójú ọ̀nà tọ́lọ́n, òun ní nọ́mbà 3. Àṣìṣe dáadáa sóbì ó ju ìmáa jagun sí ojú ọ̀nà tọ́lọ́n lọ. So eléyìí ń jẹ́ kó yé wa pé ìmáa ṣe dáadáa sóbì ó ní agbára gan. Kọ́lọ́n balikọ́lá kó ṣe ń rọrùn fún gbogbo ẹni tó sì ní òbí láyé láti lè rí dáadáa yẹn pé kọ́lọ́n kọ́ lájọ kan so rẹ̀ kọ́ wọlé agbóhùn la ilaha illallah. So lẹ́yìn eléyìí, inú àǹfààní táàrí à ń sọ pé ká ṣe dáadáa sí ìyá, àdéhìsì náà dáa kọ ti bàbá lọ́tọ̀ o, ti ya kàn ju ti bàbá lọ ní o. Ànábì wa sallallahu alaihi wasallam inú àdéhìsì Abdullahi ibn Umar radiyallahu anhuma, kọ́lọ́n bá ní yọ́nú sí àwọn méjèèjì, ànábì ní birru aba'akum, ẹ ṣe dáadáa sáwọn bàbá yín o, tabarrakum abna'ukum, àwọn ọmọ yín náà ó lè máa ṣe dáadáa sí yín o. Ọgbọ́ tó o bá ṣe dáadáa sí bàbá rẹ, ọmọ náà ò ní ṣe dáadáa sí ọ. So nínú nǹkan tá a tó wá rí ni pé ká tiẹ̀ àwọn àáfàá wọ́n jẹ́ kó yẹ yí pé ká wá sọ yí pé èèyàn wá tiẹ̀ wá ní òbí láyé, èèyàn ò ní òbí láyé, ǹjẹ́ a tún lè rí dáadáa téèyàn tó lè ṣiṣẹ́ lòmíì nínú fámílì òbí rẹ̀? Abdullahi bin Umar ó lárakùnrin kan ó wá bá nàbí sallallahu alaihi wasallam, ó ní wo ń ṣe Ọlọ́run, inni asabtu dhanban adhiman, òun dá ẹ̀ṣẹ̀ tó tóbi tó ń wò kí sọ́lọ́run sì lè foríjìn mọ́ láyé báyìí, ẹ̀ṣẹ̀ yìí tóbi pọ̀. Fa alli min tauba, fa alli taubatun, ìwọ ànábì, ṣé mo lè rí túbọ̀ Ọlọ́run? Ànábì òbí léèrè yìí pẹ̀lú ẹ̀ṣẹ̀ wo ló dá tó wá jẹ́ páà lónìí ni a tún fẹ́ mẹ́sàn-án tó o bá mọ̀ kí ló fẹ́ fi ṣe sí. Ànábì èbéèrè pé ẹ̀ṣẹ̀ wo lẹ́nìkan dá sallallahu alaihi wasallam, ṣùgbọ́n wà lónìí a mọ̀ wádìí ni pé irú kí lẹ ṣe, ṣe é pa yẹn ni, ẹ̀sọ́ náà ẹ̀sọ́ náà ẹ̀sọ́ kí lọ́kàn. Ànábì ní ọ̀dà alaka min ummin, so oníyàláyé ẹ̀wọ̀n tánàbí kọ́kọ́ béèrè téèyàn bá ń wá àforíjì Ọlọ́run tó tóbi lórí ẹ̀ṣẹ̀, so ẹ̀wọ̀n tánàbí ọkọ̀ béèrè, so oníyàláyé, ẹni bá ní à láà òun ò níyà. Ọ̀dà ànábì ní alaka min khalatin, sọ lẹ́gbọ̀n ìyá àbábùrò ìyá lóbìnrin, ó ní náà ó lò ní. Ànábì ní fàbírọ̀hà, lọ sí dáadáa sí i, ó sì ráforíjìn Ọlọ́run. Ẹ wo bí tánàbí júwe wá sí sallallahu alaihi wasallam, sọ́dọ̀ àfa kan ló júwe rẹ̀ síbà, ó ń ṣe Ọlọ́run lọ sọ̀rọ̀ sallallahu alaihi wasallam. So àdìsí tá a sọ yìí, ìmáàmù wa Tirimizi wọ́n gbà wá, ìmáàmù wa Hakim inú Mustadrak wọn wọ́n gbà wá. So ìmáàmù wa Dhahabi wọ́n stamp ẹ̀ wí pé àdìsí tó ní NAFDAC number ni. So téèyàn ọba fẹ́ kí iná àwọn tí ń lo òkè àbí iná àwọn tí ń jò gẹ́gẹ́rẹ́ kó kú, tó fẹ́ máa rí bá ti ṣe, tó fẹ́ máa rọ́nà gbégbà, tó fẹ́ kárísì kí ìwọ̀n ó tó máa pọ̀ sí i, kí ni ó ṣe o? Dáadáa náà ni wọ́n mọ̀ sí sáwọn òbí rẹ̀ méjèèjì. Ìmáàmù wa Tabarani wọ́n gbà wá fil Awsat. So ìmáàmù wa Haythami wọ́n gba àdìsí tí mo fẹ́ sọ yìí, wọ́n gbà wá nínú àdìsí Abdullahi ibn Umar, kọ́lọ́mbà ni yọ́n sí Ọlọ́run bí ẹ̀sán sọ yìí pé ihfaz wudda abik, ànábì ni lọ sọ gbogbo ìfẹ́ bàbá rẹ̀ tí ó bá ti takotọ́ lọ́n pé dádì mi láìkì nǹkan báyìí, dádì mi, àwọn olólùfẹ́ dádì mi ni, àbí kọ́ ọ sọ́bò ni bàbá rẹ̀ gún sí máa nífẹ̀ẹ́ rẹ̀, kò sí ní tí ọlọ́run ogun òtúmọ̀ rẹ̀. Wúdà abik, gbogbo àwọn olólùfẹ́ bàbá rẹ̀ sọ, ìfẹ́ bàbá rẹ̀ náà sọ, gbogbo tó bí ẹ ń yọnu sí ìwọ náà sọ. Ànábì ní látàkótọ́ àhù, má lọ já wọn alájọṣe bàbá rẹ̀ tí bàbá rẹ̀ ń yọnu sí, má já wọn o, má sọ pé ọba ń ṣe mọ́, tàbí ìfẹ́ tí bàbá rẹ̀ ní tí èsì pé ń tọ́ta kó tọ́ lọ́n, má lọ já dànù o. Tọ́ ọ bá ṣe bá ń fa yóò ti fi Allahu nurak, Ọlọ́run ọ̀pá náà mọ́lẹ̀ rẹ o. Ẹ̀wù nǹkan sallallahu alayhi wa sallam, ẹlòmíì ò mọ nǹkan tó ṣẹlẹ̀ sí òbí rẹ̀ kú tó ní kò sí ní tọ́ka ń pa fámìlì mọ́, ọ̀rọ̀ rẹ̀ ọ̀wà lójútùú. So wọn alánìkan ní iṣẹ́, ìwọ ló ń ṣe rẹ, ìwọ gangan fúnra rẹ máa gbọ́n tánàbí sọ ẹni tọ́lọ́run rán. Ànábì ni àwọn olólùfẹ́ bàbá rẹ, ìfẹ́ bàbá rẹ, in tó nífẹ̀ẹ́ tí èsì ké ń tọ́ta kó tọ́lọ́, máa sọ o, máa sọ o, máa lọ já o.
Tó o bá ilé já, hey, fàyó ti fi Allahu nurak, Ọlọ́run lè paná mọ́lẹ̀ rẹ báwọn o. Ọ̀gọ̀rọ̀ ẹni tó wà lókè tó jábọ́, gbogbo àwọn ibi tá a kíyèsí ní o, táwa lọ ń parọ́ mọ́ ìyá kan ni àjẹ́ kan ló ṣe ọ́. So gbogbo ní ti ṣẹlẹ̀ Nàìjíríà gan, àwọn àjẹ́ gan ti strike. So ńgbà ẹlòmíì gan tí ò rówó ọkọ̀, so ẹlòmíì ò tí ì rí ní tí ò jẹjẹ. So kálukú gbà ọgbà fọlọ́ ní fàjẹ́ lọ́rùn lẹ̀. So ìwọ gangan òun ló ń ṣe rẹ, mọ́ wulẹ̀ máa wá àjẹ́ kankan káàkiri. So eléyìí ń jẹ́ kó yé wa wípé ìṣe dáadáa sóbì kò sí ní tá a lè fi wé. Kódà nínú ohun tí máa ń jẹ́ kádùá ò gbàlàyé, òun ni kí èèyàn máa ṣe dáadáa sóbì rẹ̀. Kílẹ̀ rí wa, Anabi sallallahu alaihi wasallam ó sọ fáwọn sọ̀hábà yìí pé ẹ wá o, ẹnìkan ń bọ̀ o nínú àwọn tábìín náà. So nínú àwọn tábìín tó jẹ́ wípé òun ló lóore jù, orúkọ rẹ̀ ó máa jẹ́ Uwais, ọmọ Yámánì ni o. Ànábì wá júwe rẹ̀, kò sí tí kò tí ì dé báyìí o, ṣùgbọ́n ń bọ̀ o, nínú àwọn tábìín náà ni ó sì ti wá o, káyọ̀ tó parẹ́ ni ó sì wà. So ànábì ní ń bọ̀. Uwais yìí, ànábì ló níyà láyé, ó wá máa ń ṣe dáadáa síyà rẹ̀ pọ̀, ló fi wá di ẹni tó jẹ́ wípé mujabu dáwà ni, tó bá bẹ lọ́hùn, Ọlọ́run ó sì gbàdúrà rẹ̀. Ànábì ló níyà láyé, ó wá máa ń ṣe dáadáa síyà rẹ̀ pọ̀. Ànábì ní ṣùgbọ́n ń bọ̀ o. Àmẹ́ni nǹkan báyìí, ànábì wá júwe rẹ̀, ń tẹ́ fi mọ̀, nǹkan báyìí mú, nǹkan báyìí mú, nǹkan báyìí mú. So àmọ́ nǹkan yẹn ti san bí ògòdò ni ó mú, ó wá ṣẹ́kù bì kan lára rẹ̀. So ànábì sọ bá Sallallahu alaihi wasallam.
Sallallahu alaihi wasallam.
Nígbà tánábì sọ bá, gbogbo àwọn sọ̀hábà pátá kálukú ń wá ké ànábì lẹ́nìkan ń bọ̀ tó lóore nínú àwọn tábì yìí náà. Bá ti dé káwọn tiẹ̀ mọ̀, kálukú ń wá. Láyé Abubakar kò yọjú, láyé Umar òun wá ní àwọn ará Yámánì tó wá ti á wá, wọ́n máa béèrè lọ́wọ́ ká ẹ dákun, sẹ́mẹ̀ntì ń pè ní Uwais Al-Qarni. So àwọn ọmọ o, àwọn ọmọ o. Ayé Umaru ní Umaru wá rí, wọ́n bá ní ẹnìkan bẹ́ẹ̀ náà tó wá láàjì ó ti ń jẹ́ Uwais o. Umaru ní ẹ bá mú ẹjẹ́ ń rí. So ńgbà Umaru rí, Umaru ní síwọ́ ni Uwais? Ó ní bẹ́ẹ̀ ni. Oníyàláyé, ó ní ẹ ó ń gàn ọ̀daràn ẹ̀ mọ̀ débi pé yóò tẹ pósítà sẹ́wọ̀n táwọn yẹn báyìí lè mọ̀ káwọn jẹ́ ni Ọlọ́run gẹ́, àwọn tí èsì ẹni Ọlọ́run ní tẹ pósítà ní ìsìn, eléyìí ò tiẹ̀ mọ̀ kọ́ dára ẹ̀ mọ̀. So ó ní Umaru ní so oníyàláyé ló níyàláyé, kòkòrò kan ti mú ọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó ti lọ, ó ní ẹ òkè gbogbo ẹ̀ ntànàbí júwe, Umaru júwe rẹ̀ gẹ́lẹ́ bó ṣe wà lára arákùnrin ni. Umaru ní ìwọ náà wọ́n ń sọ, ọ̀ya ṣàdúrà fún mi kọ́lọ́hún ó ṣe mí lọ́mọ àlìjánnà. Ní tí Umaru béèrè nu o, kò béèrè nǹkan mi o, pé kọ́lọ́hún ó ṣe mí lọ́mọ àlìjánnà lọ, ẹni yẹn bá ṣàdúrà fún. Umaru wá ń júwe rẹ̀ fáwọn èèyàn pé sọ fẹ́ gbàdúrà, ẹ̀ńtànà bí n sọ ìwọ èso nu o lọ́ba. So ẹ rí i pé ntànà bí fi júwe rẹ̀ ni pé ó ní ìyá láyé sì máa ń ṣe dáadáa sí ìyá rẹ̀ kó tó di yí pé Ọlọ́run sọ di ẹni tiẹ̀. So anabi sallallahu alaihi wasallam, anabi ní inna rajula la turfa'u darajatuhu fil janna fayakul anna hadha. So anabi ní tó bá dijọ́ wẹ̀rẹ̀ kíámà, ọmọnìyàn máa wà ní àwọn àpò kan ní àlìjánnà, iṣẹ́ rẹ̀ ti gbé àlìjánnà tẹ́lẹ̀ o, yóò wọ́n tó wá máa upgrade ẹ̀ sí pé ọmọ tó yà wò ká Ọlọ́run níbo làwọn eléyìí ti ń wá yìí ṣiṣẹ́ mi nǹkan mọ́ nínú bí yìí. Ọlọ́run ó ní bistigifari waladi kalaka, nítorí àforíjìn tọmọ rẹ ń tọrọ fún ọ nígbà tó wà, nígbà tó kú. Àṣé táwẹ́ káwọn òbí wa kí wọ́n wà nípò àánú, kí wọ́n tí wọ́n tún máa rí àánú wa níjọ́ gbọ́dọ̀ kíámà náà àti gbà wà nù sàárè. Ọmọ gbọ́dọ̀ máa ṣàdúrà fóbi rẹ̀, kì í wá ṣe àdúrà ẹlẹ́ẹ̀kan lọ́dún àbí remembrance dádì kásà lè náwó ẹ̀ẹ́dá tẹ́kẹ́rẹ́ kan. Àwọn sí olóore tí ọmọ bá wọn ànábì júwe wa, ó júwe wa sí i. Kò sí kásòkù ọmọ bú ní sòkù. So ní téèyàn lè ṣe lẹ́yìn gbà bá gbìyànjú tá a sin òbí sí tẹ́ tẹ́. So òun náà ni pé ká ṣe kí ni o, ká máa ṣàdúrà fún wọn, ká wá wá wọn sí olóore tá a fi sọrí wọn, bíi ká kọ́ mọ́sálásí tágbára rẹ̀ bá wà, tágbára rẹ̀ ò bá wà, dá sí nǹkan tí ń lọ́nu mọ́sálásí tó jẹ́ yí pé kò lè kì í ṣe nǹkan tí ó tètè tán ládàá gbére ní tànàbí gan sọnù sọdákọ̀ járíyà. Kálukú náà gbọ́dọ̀ ní láyé kó tó kú, kì í ṣe ẹyọkẹ́, kì í ṣe kódà èèyàn lè ní 1 billion rẹ̀, Lórí pé iṣẹ́ olóore ó lè kọ́ mọ́sálásí láì mọye tó yẹ pé gbogbo ìgbà tó kọ́ àtọwà láyé ni àtòsí láyé ni tó bá kú tán, wọ́n ó tó máa iṣẹ́ olóore ó tó máa lọ tí wọ́n máa kọ́ lẹ́nu iṣẹ́ rẹ̀. Ní tí Islam ń júwe fún àwọn àìfẹ̀lẹ̀ kì bó sì láìfẹ̀lẹ̀ jó kẹ wọ́n mọ̀ ní àmọ́ sòkù, wọ́n mọ̀ ní káwọn ṣàdúrà fóbi wa àwọn akúmọ̀ àbí dìndìnrín ní èèyàn náà ìwé akúmọ̀ àbí òbí wo lọ ń ha. Ànábì ní tó kú bá ti kú tán ládàá tí ó tó gbogbo iṣẹ́ olóore rẹ̀ ti tán, àyàfi nǹkan mẹ́ta ní ọmọ ọba. Nǹkan àkọ́tà nàbí ọkọ̀ dákọ ni pé sọ́dákọ̀ ti ń járíyà, sàárà gbére tí ọmọ sàn lọ tí ó ní continuity. Èèyàn kọ́ mọ́sálásí yọ ládàá ọmọ lọ gbére wà táwọn èèyàn bá ti ń wọbẹ̀, ó lówó rẹ̀ lọ́wọ́ ṣe táìsì mọ́ọ̀sì, kódà bó ṣe róò kan ara rẹ̀ ni gbogbo àti ẹ bá ti ń lò ládàá ọmọ lọ. Tó o bá ràgé mọ́sálásí, ẹ̀jẹ̀ agbọ́ yé gbogbo ẹni tẹ́ máa ń sàn sójú kòkòrò àgé, a sọ pé yóò lè ràgé, ṣùgbọ́n njọ́ tàgé bá ti fọ́, lára ti fọ́, lára ti dúró, ìtumọ̀ rẹ̀ nu. Bó o bá rẹ ní njọ́ ẹni bá ti gbó, ẹ rí i pé validity ẹni ó tó kéré sí ti táìsì. Àìmọye mọ́sálásí tá a bá láyé tó yẹ pé táìsì ibẹ̀ abá òun gan láyé náà ni tó sì wà dísìn, èèyàn ò lè lọ ẹnì kan fọdún 5 àbí tí wọn bá kírun ní mọ́sálásí lókù tó tẹ́ máa ń kí. So àwọn ọmọ kan bẹ fúnra ni wọ́n máa fara wọn ni wọ́n máa ja díẹ̀díẹ̀. So a jẹ́ pé ní tí Islam sọ fún wa òun ni pé nǹkan tí ó máa lọ gbére, jẹnẹrétọ̀ yóò lọ gbére. Tá a bá ra jẹnẹrétọ̀ sí mọ́sálásí yóò máa lọ gbére, òun náà onígbà tó lè ṣe. Tá a bá ra bọ́ọ̀bù, ńjọba ti jó, ládàá ti jó. So àwọn nǹkan yẹn la gbọ́dọ̀ gbọ́yé. Àmọ́ tó ń ti bẹ́ẹ̀ náà, àwọn náà ẹ̀mí wọn náà sì gùn. Kùránì tá a rà tá a lọ kó máa sí táwọn èèyàn bá kà kò sí dáadáa o. Ìgbà máa tó ń kà òun ni á ronú pé kí làwọn èèyàn máa lò tí ó máa lọ kàga bí wọ́n ti ń pọ́n ládàá máa lọ. Bá a bá rówó odidi àníṣe bíi ká má rí nǹkan tá a lè dá sí mọ́ṣáláṣí tí kọ́ńtínú tó sì máa bá lọ. Òkè ibi tí ẹ ti ń jókòó bilẹ̀ àlùwàlà ẹ̀rẹ́ àwọn èèyàn sàwọn jókòó bẹ́ẹ̀ sàlùwàlà. So àìmọye àìmọye bá ń tí Islam sọnù. Ṣùgbọ́n tó o bá ṣe sàárà oúnjẹ, sáà lè ṣe sàárà oúnjẹ, a lè ṣe tá a dáná fókù ẹn kì í ṣe pé a lè ṣe ta ni ọ̀jẹ̀ ni problem. Ó ní tó ń sáfẹ́ ṣe lò ìyìn tí wọ́n ń ṣeun, trade by barter ló ń ṣe. Ó fún yàn lámàlà méjì, ẹran méjì, ó fún ọ ní ₦2,000. So ó fẹ́ ẹran mẹ́rin sí i, ó fún ọ ní ₦5,000, ó tún wá fún mọ́tì náà. Trade by barter nu. So ó lè pa màálù mẹ́rin torí òbí rẹ̀ pẹ̀lú kọ̀ǹdíṣẹ́ méjì. Ọwọ́ àṣetán kúlà wa lọ́nlẹ̀ lẹ́gẹ́dẹ́. So ọ wà gbé odi sábó tàbọ̀jà àbá tàbí gẹ́gẹ́ níbi àwọn òrìjínà àwọn afọ́jú wà, àwọn òrìjínà oníbàárà.
Àwọn tí ò ní ṣe tán kí.
Ọ wà gbé lọ fún ẹ àwọn tó yẹ pé wọn ò lè wá kí ọjọ́ kejì tí wọn ò mọ ilé ẹ. Ìgbà náà làwọn ẹgbẹ́ kò sí sàárà báwọn oṣù kódà ìwọ lọ tẹ́yìn yẹ ẹ ṣe, ṣùgbọ́n lọ gbà wípé ọwọ́ ọjọ́ náà nìkan gba àwọn tó ṣàǹfààní bí oúnjẹ wọn ládàá ti wà nílẹ̀ lọ rẹ́gẹ́dẹ́. Àmọ́ tí wọ́n bá ti lè yàgbẹ́ báyìí, ládàá stop. So ó ti tán nù. Ìgbà tí ẹ jẹ́ tí ẹ fi wúlò, tí ẹ fi lè pariwo ẹ̀ hàn, ládàá ń lọ báwọn. So bẹ́ẹ̀ sì yàgbẹ́ báyìí tí a tó ti ń wá second round, so ládàá ti dúró. A wà ní ẹni torí ẹ̀ bá pé inú kéèyàn ò mú nǹkan tí ó tètè tán àti tí ó lọ gbére ní táwọn afáàlùsùn náà ń pariwo nu tí ò yé yín gẹ́gẹ́. Àmọ́ pé ẹ̀gbọ́ yé ni gbogbo ń owó tó náà nǹkan ẹjọ́ kan, nǹkan tí ò ní ju 3 hours lọ, òun ni Islam wá sí ọ lójú kòkòrò. Kódà bó ṣe ń jìn lọ́rọ̀ àmọ́ṣáláṣí engine ẹgbàá dúró ọdún tó ń jìn ó lò. So wọ́n fi ń pèrún ẹ̀wù ládàá owó yẹn wá engine èló wọn tẹ engine sótówó màálù, ẹ̀wọ̀n iye owó engine téèyàn lọ nu owó màálù ọwọ́ á padà síbọ̀. Gbogbo ọtọ́ òṣòkù sóò rí pé ẹ̀yìn rẹ̀ ọ̀dà fún ọ ni ọmọ kéèyàn kan ṣẹlẹ̀, ó rí pé bísínẹ́sì ẹ̀ dàrú díẹ̀ ẹ̀yìn torí ìbínú Ọlọ́run ni. So èèyàn ẹ máa ń bá gbèsè bọ́ ọ̀bẹ ni. Ìyìn tí Islam júwe wá sínú tó o bá nífẹ̀ẹ́ òbí rẹ, nǹkan tó ṣe náà nu, nǹkan tó ṣe nu. So ìyìn tí Islam júwe wá sí ara dáadáa tó wọ́n gbọ́dọ̀ sí fóbi rẹ̀ ni pé kó máa ṣàdúrà fún lẹ́yìn ìgbà tó bá kú, kó máa wá iṣẹ́ olóró, kì í ṣe nǹkan ẹyọ kan ó máa ṣe ni, ó máa ṣe, ó máa wá, ó máa ṣe, torí pé n ta ní bùkátà sí jù ni pé bó o ní a ṣe boost ládàá wá wájú Ọlọ́run, torí gbogbo n ta ṣe láyè náà la ṣe wọ́rọ̀wọ́rọ̀ ẹ̀. Àwọn nǹkan kọ̀ọ̀kan náà wà ní àwọn bá a jó pọ̀ mọ́ tí gbogbo ó fi dodidi. So òkú ní bùkátà sí wa, so òkú ó ní bùkátà sí wa, àwa kọ́ la tó ní bùkátà sókù mọ́ débi kó wà lọ́mọ jókòó, ọ wà lọ́mọ lọ́ọ̀dì sáré wa mọ́ mi ẹ mọ́ sùn lọ́rùn, òkú abiyamọ ìsùn èyí ẹsẹ̀ wàhálà láyé ó tún ní ọmọ sùn lọ́rùn ọbẹ̀ ẹ̀pà yóò yá ni. So kọ́nà balẹ̀ kọ́lá kọ́sànù wa. So eléyìí ò ní n tá a sọ níbi kí lorúkọ rẹ̀ níbi dáadáa tọmọ gbọ́dọ̀ ṣe sí òbí rẹ̀. So ara dá dúró ní Ibẹ̀ so a wà bọ́ síbi ìbéèrè, ká gba ìbéèrè kó tó di pé a bọ̀ síbi ẹ̀tọ́ míì kọ́lọ́n balẹ̀kọ́lá kọ́ ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. So inshallah, àwa tí a bá fẹ́ béèrè ìbéèrè láàrin bíi ìṣẹ́jú mélòó kan, ká pèsè orí studio ńlá yìí, 08121024846 tàbí 0905221, 08121024846. Òun náà ní nọ́mbà tí a fẹ́ pèsè, 0812102. Hello, salamu alaykum.
Àwọn alaikum.
Wa aleykum salam tarakatu.
Ẹyọ mo ní ìbéèrè kan ní sà.
Náà.
Ẹ tí èèyàn bá fẹ́ ṣe, tí mo bá béèrè wọn, bí Ànábì sọ fún wa pé kò sí irun fún ẹni tí ó bá ka Fatiha ní orí irun. Bọ̀ tó bá jẹ́ pé wá bí irun tí mo mú ka kí ó sókè, kí ni ó lẹ́tọ̀ọ́ fún wa láti kà pé ṣé ìgbà tí mo bá ń ṣe Fatiha làwọn náà ka Fatiha ti wà ní àbẹ́rẹ́ tí mo bá ka Fatiha ti tán?
Náà. So ànábì ní kò sí irun fẹ́ni tí ó bá ka Fatiha. Ṣé tí mo bá ń kí ó sókè, ṣé àwa náà máa ka nǹkan rí? Àwọn àfáà famara wọn lọ́wọ́. So àwọn kan ní Ọlọ́run sọ pé wa idha quri'a al-Qur'an fastami'u lahu wa ansitu. Tẹ́ bá ti ń ka Qur'an tẹ́ ẹ ti gbọ́ báyìí, ẹ̀ dà á lé ní. Ntọ́gọ́rọ̀ àwọn àfáà lọ́nu pé nígbà tá a ti ń gbọ́ kíran, á dà á lé ní, àní kankan. Àwọn kan ní rárá, àní máa ka súrà ni, á ka Fatiha, torí pé àti rádẹ́sì tí ànábì ní kí ló tẹ̀ ń kún lẹ́yìn mi, kí lẹ́ ń wí. Àwọn náà ń ka kí ó ní ànábì wà ní tí màmú bá ti wà níwájú, ẹ gbọ́dọ̀ ka nǹkan kan mọ́ ju Fatiha nìkan lọ. So kọ́nà balẹ̀kọ́lá kọ́ ṣàánú wa. Táwa fẹ́ kà, so ìgbà wo la kà ní ọ̀rọ̀ tó wá kù sí. So ìgbà tá a kà ọ́ sáàjọba kàkà kọ̀ pẹ̀lú mọ̀mù ni. Àwọn àfáà ní àsìkò ìgbà tí mọ̀mù bá dá a lé lẹ́yìn ìgbà tó parí Fatiha, tàbí wá ti ń káyà kọ̀ọ̀kan ká máa kà tẹ̀lé lẹ́yìn. So ló jẹ́ pé a máa káyà kọ̀ọ̀kan, mọ̀mọ́ máa sinmi díẹ̀ díẹ̀, kì í kàn jẹ́ pé yọkàn rọ́ọ̀sẹ̀ kẹlẹ́ alhamdulillahi rabbil alamin arrahmanir rahim maliki yawmiddin. So kọ́lọ̀ ń kọ́ sànù wà náà.
Assalamu alaikum.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Sheikhuna ẹ̀sà òkè.
Ẹ̀rọ àbá o.
Yín pẹ̀lú orí dáadáa.
Alámàmì.
Abdulrahman Abdulsalam láti pápá ẹlẹ́yẹ olómi akẹ́dẹ̀mí.
Ẹ̀rọ sà.
Inshallah àjọ sọdún ayọ̀.
Alámàmì.
Tí mo fẹ́ béèrè ni pé ìbéèrè ṣáàrù Ramadan. Gbogbo masajida tí wọ́n ti ń sọ pé jágà ní àṣàfì wítìrì ìbára sàlátù lè ṣáà tí èsì ṣe ní Ramadan. Ẹ dákun, bò láti lè bá wọn sọ pẹ̀lú márùn tí wọn ò fi ní wọ bọ́ọ̀sì tí máa lọ.
Ọlọ́run ṣàánú ọ. Gbogbo ẹ máa kí sáfì wìtìrì. So kódà ìmáàmù yẹn gan ń tàṣírí ara wọn yìí pé àwọn èdè dìde lóru kírun nù àti gbogbo àwọn jẹ̀mọ́ ẹ̀bẹ̀. So torí pé ẹni tó wá fẹ́ dìde lóru kírun, ànábì ní wítìrì rẹ̀ ní kó ṣe kíni o, ní kó fi ká ìrun òru. Ó fi hàn yín pé nígbà tí màá bá tẹ kíṣà ta ni ọ̀yà jáde nìyẹn o, sáfì wìtìrì kò sínú súnà ànábì sallallahu alaihi wasallam. Ìmọ̀ kórajọ fún náfìlà inú àwẹ̀ nìkan ni o. So kódà ànábì go tó kí pé inú àwẹ̀, kò kí pé inú àwẹ̀ máa kórajọ káwọn ṣe. Àyàfi tí kọ́ndíṣẹ̀n bá kàn jẹ́ ká pàdé papọ̀ la fi lè jọ kí náfìlà papọ̀. Ọ̀sẹ̀lẹ̀ ló jẹ́ yàwó ànábì náà, bóyá Abdullahi ibn Abbas ká lọ sọ̀dọ̀ ànábì, ọwọ́ àrí pápá ànábì ẹ̀sìn náfìlà lóru yọ̀ọ̀kan lọ́jọ́ rẹ̀, kì í ṣe pàànàbí ló mú déètì pé Friday tó bá parí oṣù ẹ̀rọ mi wá. So rárá, ó lọ sọ̀dọ̀ rẹ̀, ànábì ẹ̀sìn náfìlà ó sì tò lẹ́yìn rẹ̀. Àbánábì wọnú máa sì kọ́ ẹ̀sìn náfìlà, àwọn sàbílẹ̀ sáré tó lẹ́yìn rẹ̀. Occasionally nǹkan yẹn kẹsẹ̀lẹ̀ ni. So kì í jẹ́ yí pé wọ́n ní ọ̀yá àmọ́ ti náfìlà kékeré wítìrì wa òun ni ká máa fi kẹ́yìn irun òru wa. Gbogbo ẹ̀yin jẹ́mọ̀ tẹ́ wá ń dúró lẹ́yìn mọ́ọ̀mù nígbà tí ẹ kí ṣe tán, ẹ ti fi hàn yí pé ẹ kírun òru nu. Tẹ́ bá ń kí ní tí Islam sọ pé tá a ti mọ̀ kẹ́ kírun òru, wítìrì ni kẹ́ ẹ máa fi kẹ́yìn. Ìmáàmù yín gan kò dáanu, kò gbádùn. So kọ́lọ̀ ń kọ́ sànù wa. 08121024846. Naam. Hello.
Hello.
Naam, wa alaikum salam.
Ẹ jọ̀ọ́, tí wọ́n bá ń kí mọ́ngìrìbì lọ́wọ́.
Ok. Hello, hello, rédíò tẹ́ fi ń gbọ́ wa.
Tí wọ́n bá ń kí mọ́ngìrìbì lọ́wọ́.
Naam.
Àwa jọ ẹni tí èèyàn bá mọ́ngìrìbì. Àwa jọ ẹni tó ń kí nọ́fìlà lọ́wọ́. Tó jẹ́ pé last raka rẹ̀ ló ń kí. Sọ pé yóò sálámọ̀ bá wọn.
Naam.
So ṣé sálámọ̀ yẹn, ṣé àtàyà ṣé yóò pè méjì ni àbí ṣé yóò pè mẹ́ta ni? Torí téèyàn bá máa dìde second raka, sọ pé yóò fẹ́ nọ́fìlà.
Ó ti yé tẹ́fẹ́ béèrè. Kéèyàn ọjọ́ yẹn máa ń gíríbì, kéèyàn ọjọ́ ìrun magribi, kódà kọjá yí pé ìmáàmù gan magribi gan náà wọ́n ń kí lọ́wọ́ náà tá a join last raka, Ṣé ìjókòó mẹ́ta kọ́ làwọn ó jókòó báyìí ni? Àti báwọn jókòó, àwọn tó kíkà á tó jókòó, ẹ náà lájókòó. Bí nature rẹ ṣe wá nù, ìyẹn ò fa wàhálà kankan. So wallahu ta'ala alam. 08121024846. Hello.
Assalamu alaikum.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Ẹ kú ètò ọlọ́sàn ẹ̀sán rẹ̀ o.
Alama mi.
Abdulwasi láti olórin ni. Mo fẹ́ béèrè ìbéèrè kan ni.
Náà.
Àwọn dàda, ẹyún dàda ọmọ. Ẹgbọ́n tí irun wọn yẹn tó bá kán yẹn lára àbáṣọ, ẹgbọ́n èèyàn ò lè fi kírun.
Náà, alimumin la yanjus, mùmíní èsẹlẹ́gbin. So tí ibà tó ayọ́ kí mùmíní ni. So ṣùgbọ́n mùmíní èbí dàda. So mùmíní èbí dàda. Tó torí pé kò sí bóun ní irun ti fẹ́ di dàda mọ́ mùmíní lórí, wọ́n ti ní ọ̀fárí ọmọ. So kò sí ti ń jẹ́ dàda, kò sí ti ń jẹ́ dàda nù Islam. So àìmọ́ nímọ̀ tó tó ni, tó bá ti nímọ̀ tó tó, irun ò lè ta kókó bá wọn. So irun yẹn kàn lè máa rùn pé kì í ṣe ẹ̀gbin pé ó jálùwàlà, àfi tí nǹkan mi bá wà ń bẹ́ lókù, ṣùgbọ́n kì í ṣe nǹkan rí téèyàn máa ń gbé sórí orígun ò lè sẹ́tù. So tí yé bá ní sẹ́ hàn mùsùlùmí èbí dàda. So kọ́lọ́n kó ṣàánú wa, Ọlọ́run ọwọ́ lájọ kan so rẹ̀ débi kẹ́ni mi ò tó a máa pẹ̀rẹ̀ ní sẹ́wù kínní kan ọwọ́ aráwùlọ irun wa ta kókó tán, Ọlọ́run fẹ́ dàda ọ̀sán gan. Islam èso lóorun o, ẹ rí i pé njọ́ tí Jìbìrìlù wa bá nàbí, orun orí rẹ̀ dúdú kirikiri, ó neat ẹ̀hán ẹni téèyàn ó rí lọ́ọ̀kẹ́ tí èèyàn ó dùn ní mùsùlùmí, èèyàn wà ní wà lọ́ọ̀kẹ́ kí àwọn wò pé sábìkẹ́ ìwèrè ní bọ̀ ni àbákọ̀bí rẹ̀. Rárá o, Islam kọ́ lélẹ́yìn o, èmi ò sí téèyàn fi máa ń gba ránkì wájú Ọlọ́run, òórùn ò sínú téèyàn fi máa ń gba ránkì o. Sọ àwọn kọ́lọ́n kó ṣàánú wa, wàlá haúlà wàlá quwwata illa billahi alil azim.
Ìyá ni lódò ayé ẹni, ìyá ni lódò ayé ẹni, bàbá ni lọ́kọ̀ ojú omi, bàbá ni lọ́kọ̀ ojú omi. Ṣé báwọn méjèèjì ló ní sábàbí? Ṣé báwọn méjèèjì ló ní sábàbí? Fọ́mọ èèyàn tó fẹ́ ṣoríire, fọ́mọ èèyàn tó fẹ́ ṣoríire. Àkóńgbẹ́ gbogbo mùmínì náà, àkóńgbẹ́ gbogbo mùmínì náà. Láti bẹ̀rẹ̀ ṣe bá wa náà ni, láti bẹ̀rẹ̀ ṣe bá wa náà ni. Tó fi dọjọ́ ẹni tá tún ríra wa, tó fi dọjọ́ ẹni tá tún ríra wa. Ọlọ́run má ṣe yìí lẹ́yọ̀ kan tó kù, Ọlọ́run má ṣe yìí lẹ́yọ̀ kan tó kù. Tó bá parí jẹ́ ká tún ríra wa, tó bá parí jẹ́ ká tún ríra wa. Alhamdulillahi rabbil alamin. Kò ní jìbá lórí ètò yẹn, ètò Albasira. Àwa tí a jọ kópa lórí ètò fún ti àsìkò tá a wà yìí, àfọwà Yusuf Adédọ̀yìn Ajánásì àjọwà ń bí ni amójú ẹ̀rọ fún sáà tí a wà yìí náà ní omidan Bukola Lawal. Àwọn sáàsù wa tí wọ́n ń fún alóúnjẹ náà ní Fọláṣí Alhaji Sulaiman Buni Ibrahim Abi Ibrahim Ẹ̀sà Òkè. Tábà ní ìbéèrè kan àbí kejì lẹ́yìn ètò, a lè kùn wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 070106934. Kágbọ́ lẹ́ẹ̀kan sí: 070106439. Olùdarí ètò ní Afárídìwánú Lọ́hí Muhammadu Jami, aka Méjì ó bàjẹ́ oníwàkà sunna. Ìpàdé tún di ìdájí ọ̀la. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.